Gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, mo kí yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, onílé àti àlejò, níbikíbi tí ẹ wà tí ẹ ti ń wò mí tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínríyìmísí ni, mo sì ń gbé ohùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àní gẹ́gẹ́ bí mo ti sọ, orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínríyìmísí ni. Ọ̀rọ̀ mi ní sáà yìí lórí Yorùbá Autonomy Open Editorial Digest Monologue, ó dá lé orí awuyewuye tí ó ń lọ àti àwọn ìpè tí mò ń gbà lórí wípé báwo ni mo ṣe rí ọ̀rọ̀ ìtọrọ àforíjì èyí tí Adébánjí Akíntóyè ṣe ní ẹnu bí ọjọ́ 3 àbí ọjọ́ mélòó sẹ́yìn, báwo la ṣe rí sí. Mo sì sọ fún àwọn tí wọ́n pè mí wípé mo máa fún wọn lésì. Wọ́n ní ọ̀rọ̀ ìtọrọ àforíjì tí olóyè Professor Stephen Adébánjí Akíntóyè ṣe ní orúkọ àwa ọmọ Yorùbá fún àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà àwọn tí wọ́n kó tí wọ́n sì tà ní ẹrú ní ọjọ́ òní, pé àwọn tọrọ àforíjì wípé àṣìṣe wa ni wípé a ta àwọn wọ̀nyí sí oko ẹrú àti wípé kí wọ́n foríjì wá. Ní ṣókí, kò sí ohun tó lòdì pé tẹ́nìyàn bá ṣẹ̀ kó túbá kó tọrọ àforíjì, ṣùgbọ́n lórí òwò ẹrú, àwa ọmọ Yorùbá a kò ṣìṣe, a kò sì ṣe àṣejù tí a bá pe àwọn kan ní akátá tàbí tá a pe àwọn kan ní ìrèké ní ìjúwe wọn, nítorí pé ohun tí wọ́n jẹ́ la fi pè wọ́n, ohun tó bá jọra la fi ń wéra wọn. Ẹ gbọ́ mi. Èdè àti ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wọ́n nítumọ̀. Lórí ìṣẹ̀lẹ̀ òwò ẹrú, kò lẹ́tọ̀ọ́ fún wa láti sọ wípé à ń tọrọ àforíjì bóyá lọ́wọ́ dúdú tàbí lọ́wọ́ funfun ní orí ilẹ̀ èdè Gẹ̀ẹ́sì, ní Amẹ́ríkà tàbí ní Brazil tàbí níbikíbi tí wọ́n bá gbé wà. Ìdí ni pé nígbà púpọ̀ ọlọ́gbọ́n a máa hùwà òmùgọ̀, àṣìṣe sì yàtọ̀ sí màámà. Ohun tó bá jẹ́ àṣìṣe, á tọrọ àforíjì. Èyí tá a bá màámà ṣe, á sọ ìdí ẹ̀. Kí ni ìtọrọ àforíjì tí ọ̀gbẹ́ni ọ̀mọ̀wé Adébánjí ṣe lórúkọ àwa ọmọ Yorùbá? Kí ló túmọ̀ sí, kí ló já sí fún wa ní orílẹ̀-èdè Yorùbá ní ọjọ́ òní, ní àgbáńlá ayé? Báwo ni wọ́n ṣe rí sí? Èmi rí ìṣe ìtọrọ àforíjì tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ìṣe àbòsí fún ojú rere àti ìtọrọ fún ìfẹ́ràn àwọn ọmọ àti ìlú òkèèrè tí wọ́n ń fẹ́ ojúsàájú lọ́wọ́ wọn. Àwa ọmọ Yorùbá, kò sí bòńkẹ́lẹ́ níbẹ̀, kò sí ojúsàájú níbẹ̀. A máa jáde kúrò nínú ìhámọ́ èyí tí àwọn òyìnbó Gẹ̀ẹ́sì tí a mọ̀ sí òyìnbó Yẹ̀ẹ́sì tí wọ́n fi wá sí, nípa wípé kí wọ́n bá lè jalè ohun àlùmọ́nì àti ọrọ̀ ajé wa fún èyí tí í ṣe ìlọsíwájú àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè titi wọn.
Ṣùgbọ́n ṣá, a mọ̀ wípé ẹní bá ti ṣòwò iyanrìn, ó di dandan kónítọ̀hún kó ṣe kíni, kó gba owó òkúta. Ọ̀tọ̀ ní ìtàn, ọ̀tọ̀ ní àròbá. Àròbá ni kò jẹ́ ká mọ àròsọ nínú ìtàn. Kò ṣojú mi ni wọ́n ní pé kò kì í pẹ́ níwájú adájọ́. Kò sí ẹni tí ó mọ̀ nípa bí òwò ẹrú ti ṣe bẹ̀rẹ̀ ju wípé nípa ìtàn àti àrọ́bá, èyí tí ó sì jẹ́ wípé láàárín ìtàn àti àrọ́bá, àròsọ lè wà nínú ẹ̀. Ohun tí Akíntóyè mọ̀, òun ni ìtàn láti máa sọ. Ohun tó kà ìwé sí nìyẹn, gẹ́gẹ́ bí a ti rí àwọn tí wọ́n kàwé láti di pásítọ̀, àwọn tí wọ́n kàwé gẹ́gẹ́ bí ẹnjìníà láti di ẹnjìníà, àwọn tí wọ́n kàwé láti jẹ́ oníròyìn tí wọ́n lè lọ sí yunifásítì tí wọ́n sì gba dípúlọ́mà, èyí tá à ń pè ní dìgírì. Wọ́n gba tiwọn, wọ́n kà á dójú àmì. Ṣùgbọ́n òwò ẹrú kò ṣojú Akíntóyè. Ìbẹ̀rẹ̀ kò ṣojú Akíntóyè, kò ṣojú èmi náà. Bákíntóyè ṣe ka ìtàn, èmi náà kà á. Mi ò kàn fi ṣe wípé ìyẹn ni mo yàn láàyò ni, ìyẹn nǹkan pè ní ìtàn, history. Ohun tí mo yàn láàyò ni kíkọ ìwé ìròyìn, ṣíṣe òfíntótó ọ̀rọ̀ ìgbófinró, ṣíṣe àti dídarapọ̀ mọ́ ìṣe ìlú, èyí tá à ń pè ní ìṣèlú. Ọ̀nà mẹ́ta yẹn ni mo kàwé tí mo yege lórí ẹ̀. Ọ̀rọ̀ ìtọrọ àforíjì, nítorí pé àwọn kan sọ wípé à ń pe àwọn kan, àwọn dúdú kan tí wọ́n jẹ́ ọmọ ọmọ àwọn tí wọ́n kó lẹ́rú, à ń pè àwa ọmọ Yorùbá, à ń pè wọ́n ní akátá, àti wípé àwa tún ń pe àwọn kan ní àwọn tí a mọ̀ sí ìrìké, wípé wọ́n ti mọ ìtumọ̀ ẹ̀, wọ́n ó sì ń bí wọn nínú. Bẹ́ẹ̀ ni ó lè bí wọn nínú, ṣùgbọ́n kò sírọ́ níbẹ̀. Ohun tó jọra la fi ń wéra. Ọ̀lẹ ni akátá. Ìwà ọ̀lẹ tí à ń ká mọ́ àwọn ará bíi lọ́wọ́ la fi ń pè wọ́n lákátá. Ẹranko lakátá. Díẹ̀ nínú wọn a sì máa hùwà ẹranko, ọ̀pọ̀lọpọ̀ wọn a sì máa ṣe ìṣe ọ̀lẹ. Bẹ́ẹ̀ bó ṣe wà láàárín wọn ló ṣe wà láàárín wa. Ìyẹn ló fi jẹ́ sí pé àwọn náà lórúkọ tí wọ́n ń pe àwa náà. Tá a bá wá fẹ́ sọ wípé ká jèkúrú kó tán, kò tún yẹ kó jẹ́ wípé irú Adébánjí Akíntóyè ní ká bá nídìí wípé wọ́n ń gbọ̀nwọ́ ẹ̀ sáwo. Ìbá jẹ́ pé ó pe àpèjọ àwùjọ àwa ọmọ Yorùbá pẹ̀lú àwọn tí aṣojú àwọn tó ń wárí ìtọrọ àforíjì fún, wípé ẹ jẹ́ ká sọ nítùbí ìnùbí gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò Káṣímáwò Abíọ́lá ṣe gbìyànjú pẹ̀lú àwọn funfun, tó sì já sí wípé ó sọ wípé a máa gbalé ẹjọ́ lọ, pé wọ́n máa san reparation. Ìgbésẹ̀ Akíntóyè ó dàbí ni o ohun tó lè ba ìgbésẹ̀ yẹn jẹ́ pé olóògbé Abíọ́lá ti papòdà, ìyẹn ò já sí wípé àní tọpinpin ohun tí bàbá yẹn dáwọ́lé kan tó pajúdé. Sábàbí inú òwò ẹrú, àwọn tí wọ́n tà lẹ́rú, gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn kan ṣe máa ń kọrin wípé ẹrú ọpẹ́ ló yẹ kó dá, ọpẹ́ ló yẹ kẹ́rú ó dá, wípé wọ́n wà láyé nítorí pé a tà wọ́n lẹ́rú ni. Àwọn tán tà wọ́n lẹ́rú, wọ́n kó wọn, wọ́n mú wọn lẹ́rú, wọ́n á sì wúlò fún àwọn tí wọ́n mú wọn lẹ́rú, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ lára wọn lè jẹ́ jàǹdùkú, àwọn tí kò fẹ́ àwọn ìlú kan tàbí àwọn ẹnìkan sí rere. Wọ́n fìjà pẹ́ẹ́ta, àwọn kan sì jáwé aborí lórí ìjà yẹn. Kó o má bàa tún wá dààmú mi bá a ṣe ń sọ ti àwọn Fúlàní láyé òde òní Tọ́wọ́ bá ba Fúlàní tán bá ṣe é tà lẹ́rú, ṣé ìbá ṣe wípé àwọn tí Fúlàní ń tà lẹ́rú yìí àti àwọn Fúlàní ń pa jàre, àwọn tí Fúlàní ń pa, tí wọ́n ń gbé pa, tí wọ́n ń fipá gbowó, tí wọ́n ń fipá bá lò, ìbá ṣe wípé òwò ẹrú wà láyé ni, àwọn Fúlàní ìbá máa ta àwọn ènìyàn wọ̀nyí lẹ́rú ni. Tán bá sì tún tà wọ́n lẹ́rú, wọ́n sì ní èyí tí í ṣe àǹfààní láti gbélé ayé. Ìtàsínú ẹrú làwọn tí wọ́n ń fún ní èyí tí í ṣe ìtọrọ àforíjì fún yìí ni wọ́n sì fi ń lẹ́nu ọ̀rọ̀. Àwọn náà ń pè wá lórúkọ. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa pé wọ́n ń pè wá lórúkọ èyí kò já sí wípé ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé àwa ló wá kàn ká máa ṣe kíni, ká máa wárí bọ́ wípé ẹ ó ṣèṣì ni, ẹ má bínú, àwa la tà yín sẹ́rú. Àwa kọ́ la tà yín sẹ́rú. Ṣé akátá tàbí ìrèké tí à ń pè wọ́n kò jọra wọn ni? Ẹ gbọ́ òtítọ́ yìí. Àwọn ọmọ àti ọmọ ọmọ orílẹ̀-èdè òkèèrè tí àwa ń pè ní akátá, a rí wọn gẹ́gẹ́ bí ìran ọ̀lẹ ni. Bá a ṣe rí wọn la ṣe pè wọ́n, kò túmọ̀ sí pé a gbọ́n jù wọ́n lọ tàbí pé a mọ̀ jù wọ́n lọ. Láti ijọ́ tí aláyé ti dáyé láti máa ń búra, láti máa ń sọ̀rọ̀ ìwọ̀sí sẹ́nìkan, ṣùgbọ́n kẹ́nìkan wá jáde láàrin àwa ọmọ Yorùbá kó wá máa fi wá wọ́lẹ̀ wípé ẹnìkan ríran, Ọlọ́run farahàn ẹnìkan, Ọlọ́run irọ́ tí wọ́n ń gbé dání, tí wọ́n ń pa kiri, tí wọ́n ń parọ́, Ọlọ́run tí wọ́n fi ń parọ́, ó máa dá ṣẹ̀ríà fún wọn. Gbogbo àwọn tí wọ́n ń fọlọ́run parọ́, tí wọ́n ń kírànràn lójú àlá, tí wọ́n máa jí lójú àlá tán máa ní Ọlọ́run ti farahàn wọ́n. Bẹ́ẹ̀ ṣé ńgbà tó Ọlọ́run farahàn ẹ́, ó ní kó o lọ sọ fún wa? Nígbà tó ní pé kó o lọ sọ fún wa, kó o lọ tọrọ àforíjì ní orúkọ tiwa, nǹkan tó o bá wa sọ, tó o bá wa gbìmọ̀ ẹ̀, wọ́n ní àdáṣe ní hun ni èyí kun ẹ́, o ò bá ti ṣe é. Lórí eléyìí, àbámọ̀ gbẹ̀yìn ọ̀ràn. Àfẹ́ má ṣerú ẹ̀ mọ́, má tọrọ àforíjì nípa ọ̀rọ̀ ti ara ẹ, ohun tó o mọ̀. Má fi búrẹ́dì tó lẹ́ẹ̀kan kó wa lómi ọbẹ̀ jẹ. Àtiwọ́ àtẹni tó lálàá, ara yín ní kẹ́ ẹ tọrọ àforíjì fún. Ẹ má tẹ̀ tọrọ àforíjì fún ìlú yín, torí ìlú yín ò rán yín iṣẹ́. Èyí tá ní pé kí òkóbó yín kórè ẹ̀ẹ́rẹ́ ọ̀nà lẹ́tọ́ tẹ̀ ń rọ́pa ọlọ́pàá, ẹ̀ ń fẹ́ máa gbayì kiri. Láàárín àwa ẹ̀yà ti Yorùbá, à sí nínú òwò ẹrú, àwa ò wọnú oko òwò ẹrú. Àwọn tí wọ́n kó lẹ́rú, àwọn ọ̀lẹ ni. Mo sọ, mo tuntun sọ, bó dẹ̀ ṣe jẹ́rìí. Àwọn orúkọ ìjìnlẹ̀ ìbílẹ̀ ilẹ̀ Yorùbá nìwọ̀nyí. Akin, ìyẹn ló lògún. Akin ló máa bẹ̀rẹ̀ orúkọ àwọn ìbílẹ̀ tó jinlẹ̀. Ògún á bẹ̀rẹ̀ orúkọ ìbílẹ̀ tó jinlẹ̀. Bẹ́ẹ̀ ni Akin ló lògún, Ògún ló ládé. Adé là ń gbé ìṣe ìlú, ìdarí ìlú, ìṣolórí ìlú lé lọ́wọ́. Ẹni agbádé ló lọ́wọ́, àá sì fìjòyè tì í. Bá a ṣe ń lọ́ba nìyẹn tá a máa ń níjòyè. Ògún tó wá ládé, adé wá nífá. Ifá wọn á da, Ifá ló wá lodù. Àwọn bí orúkọ wa ṣe jẹ́rìí, odù ló wá láwo, bẹ́ẹ̀ awo ló lóyè. Àwọn orúkọ méje yìí: Akínlógún, Ògúnládé, Adénífá, Ifálódù, Odùláwo, Àwólóyè. Kò sí orúkọ àwọn tí wọ́n wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ni o, nílùú Amẹ́ríkà ni o, ní Brazil ni o, tẹ́ ẹ máa rí orúkọ yìí lára wọn, nítorí pé kíni? Akíkanjú ni wọ́n. Wọ́n jà fórí wọn, wọ́n jà fún ẹ̀tọ́ wọn. Ẹnìkan ò kó wọn lẹ́rú, ẹnìkan ò tà wọ́n lẹ́rú. Ẹ lè rí wọn níbẹ̀. Wọ́n yàtọ̀ sí wípé wọ́n ń pè mí ní fixing, wọ́n ń pè mí ní orúkọ tó wù mí tí mo yàn láàyò láti jẹ́ lẹ́yìn odi, yàtọ̀ sí orúkọ bàbá sọ mí. Tìtorí ẹ̀yin ayé náà ni la fi ń jẹ́ orúkọ bàbá sọ wá lẹ́yìn odi, tìtorí ẹ̀yin ìyá ilé ọ̀kan, itú tẹ̀ ń pa ẹ̀yin bàbá ilé ọ̀kan tó jẹ́ wípé kó ṣubú kó ṣubú, kówó kówó, ìlú ẹ̀lẹ́ ń lù, ìlú bó lè yá kó ya. Ẹ jọ̀ọ́, fáwọn tí kò yé, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ni kò ní ọpọlọ láàárín àwọn ọ̀pọ̀lọ́ tí wọ́n máa sọ pé ẹnìkan ti sọ̀rọ̀ kan, ó ti tẹríba, ó ti túnbá. Nígbà tó túnbá, kí ló dà fún wọn? Ṣáwọn wá túnbá fún wa ni? Discrimination, báwo náà ṣe ń pè lédè òyìnbó? Àìfẹ̀tọ́ ẹni fúnni, ìfẹ̀tọ́ ẹni jẹni níyà tí wọ́n ń ṣe sí àwa ọmọ Yorùbá ní àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan wọ̀nyí lákàkiri àgbáyé. Ohun tójú ọmọ tó ń rí lẹ́yìn odi, ẹ̀yin ò mọ̀, ẹ̀yin ò mọ̀. Ṣùgbọ́n ó dùn lẹ́nu yín láti máa sọ wípé ẹ tọrọ àforíjì wípé ẹ̀ ń pè wọ́n lórúkọ. Èyí táwọn olóyìnbó máa sọ pé insult upon injury lẹ ṣe fún wa. Àwọn tí wọn ìbá ti palẹ̀ rí ní dúdú tí wọ́n wà ní oríṣiríṣi àwọn ilẹ̀ òkèèrè wọ̀nyí, wọ́n bá ti pa wọ́n kán jù wọ́n sọnù, wọ́n bá ti pa wọ́n kán jù wọ́n sínú omi, torí pé nígbà wo ẹrú wọn kò wúlò, kò sí ohun tán fẹ́ fi wọ́n ṣe. Títà sí oko ẹrú ó dẹ̀mí wọn sí ni, ó jẹ́ kán wà lénìí, ó jẹ́ kán kà wọ́n mọ́ àwọn tó jẹ́ wípé wọ́n wà láyé, wọ́n wà láàyè lókè èèpẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. A kò jẹ ẹnìkankan ní gbèsè àforíjì. Yorùbá ò jẹ ẹnìkankan ní gbèsè àforíjì, àfi àwọn tí wọ́n tún máa wá túnbá fún wa wípé àwọn ṣẹ̀ wá. Àwa yàtọ̀. Àwa dúdú tá a wà lókè ọya láyé òde òní, tá a gba visa tàbí bóyá diplomat, àbí tá a wá ìrìn kan àbí èkejì, tá a wọ àwọn ìlú òkèèrè, nítorí pé ẹ̀yin tẹ́ ẹ ṣèlú wa, àwọn tí wọ́n ṣèlú fún wa, wọ́n ṣe é dání. Kò sí nǹkan tó yẹ ká máa ṣe lẹ́yìn odi. Wọ́n ní dídùn ló dùn lábọ̀ rẹ̀ jẹ́ kan tí ilé oge ti tó ge jẹ. Ṣé àwọn tí wọ́n fẹ́ràn ara wọn yìí, àwọn náà sọ pé àwa ń pe àwọn lórúkọ? Àwọn tẹ̀mí èèyàn ò tiẹ̀ jọ lójú, ẹ̀mí ara wọn ò jọ wọ́n lójú. Ṣe bẹ́ẹ̀ a rí níṣojú wa níbí nígbà ayé ààrẹ pàṣẹ wàá ti ìlú Amẹ́ríkà tìjẹ́ tàbí ìjẹ́rìí dẹni Ronald Wilson Reagan, tó kó ọ̀pọ̀lọpọ̀ kúrò lórí owó baba tí wọ́n ní pé nítorí pé ó jẹ́ funfun ló ṣe ṣe bẹ́ẹ̀. Àwọn tí ìbá wà nínú pé wọ́n jogún tálíkà lọ́jọ́ èní, wọ́n ti dẹni tó nílé, wọ́n ti dẹni tó kàwé tó yege, nítorí pé wọ́n fi ipá kó wọn kúrò lórí wípé à ń gbowó baba. Ẹ jọ̀ọ́, Adébánjí Akíntóyè, ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó wà lẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ sí Ìjẹ̀bú, tó fẹ́ lọ Ìjẹ̀bú Òde, tó wá mọ̀nà Láfẹnwá pọ̀n, tó lọ wọkọ̀ ìdọ̀gọ̀ yìí tá à ń pè ní train. Ẹ̀yin èèyàn mi, irú ẹ̀dá bẹ́ẹ̀, owó ọkọ̀ ẹ̀ sì kẹ̀kan. Adébánjí Akíntóyè, tá a bá fẹ́ni jẹ́ oyè àwòdì, ó máa ń lè gbàṣà ni, ó sì tún máa tọrọ àforíjì lọ́wọ́ àwa ọmọ Yorùbá nípa àṣẹ àwọn tó dá wa. Ẹ̀yin tẹ́ ẹ máa bínú bí mo ṣe sọ̀rọ̀, ẹ tún inú yín bí, ṣùgbọ́n bó ṣe jẹ́ lẹ gbọ́ yẹn. Ká má gbàgbé Làkọọ́lẹ̀. Àwa náà kàwé, àwa náà mọ̀ kan, kò kì í ṣe ọ̀rọ̀ tó sì wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ wípé kéènìyàn ó lọ́gbọ́n nú kó sì mú ṣe ni, kì í ṣe wípé kí kó kàwé kó lọ́gbọ́n nú kó má lè mú ṣe. Ibi tí ò yẹ kán bá mi, wọn à gbọ́dọ̀ bá mi ń bẹ̀. Ẹ ṣé. Ẹni bá fẹ́ kàn sí mi, bẹ́ẹ̀ fẹ́ bú mi ni, bẹ́ẹ̀ fẹ́ yìn mí ni, ẹ pè mí, ẹ sọ bẹ́ẹ̀ ṣe fẹ́, bó ṣe wù yín. Èébú ò léso, mo gbà á mọ́ra, ṣùgbọ́n ẹ̀yin náà ti gbọ́. Àyè tún máa tẹ̀síwájú. Adébánjí Akíntóyè ò kì í ṣọ̀tá mi o. Ọ̀rọ̀ la sọ fúnra wa. Kò sí ohun tó gbà lọ́wọ́ mi, kò dẹ̀ sí ohun tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ ìtẹ̀síwájú, ìlọsíwájú àwa ẹ̀yà Yorùbá lágbàáyé, òun lèmi mú lọ́kùnkúndùn, òun ni mo dúró lé lórí ẹ̀ ni mo fi ń sọ̀rọ̀. Ẹni bá fẹ́ kàn sí mi, +1 727 275 4868. Lẹ́ẹ̀kan sí, Adébánjí Stephen Akíntóyè kò kì í ṣọ̀tá mi o, mi ò mú lọ́tàá. Mi ò dẹ̀ nímọ̀ pé ó mú mi lọ́tàá o, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a ní láti máa fi yé ra wa. Ohun tí mo sì fi máa ń ṣe báyìí sọ̀rọ̀ ni wípé bàbá yẹn máa ń parọ́. Àwọn irọ́ tí ò yẹ ká bá lọ́wọ́ wọn wà ńbẹ̀. Mo sì lẹ́lẹ́rìí, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí wípé ẹlẹ́rìí mi, ẹ̀rí mi dà, kílẹ̀ rí mi tí n bá fún yín, kí lẹ fẹ́ fi ṣe? Gbogbo ẹ̀rí tẹ́ ẹ máa ń ti ní, kí lẹ ti ṣe pẹ̀lú ẹ̀? Tẹ́ ẹ máa sọ pé mò ń ṣe nǹkan báyìí, ṣó mọ̀ sí, ṣó mọ̀ sí? Mo wá sọ, mo tún tún sọ, tó bá lòun ò mọ̀ sí, irọ́ ló pa. Tí n bá tún gbọ́ tó bá lòun ò mọ̀ sí, màá gbé gbogbo ẹ̀ síta. Ó mọ̀ sí. Mo sọ fún abajíròrò, a ṣèpàdé, kò mú kankan ṣe. Ẹni bá ní kí la máa ṣe, òun là ṣe hàn. Aago mi lẹ́ẹ̀kan sí, +1 727 275 4868. Fẹ́mi Akínríyìmísí lórúkọ tèmi. Ẹ ṣé.